Ẹgbẹ́ tá a ṣe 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 tá a rówó jẹun, ẹgbẹ́ tá a ṣe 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 tá a rówó raṣọ, a ò gbọ́dọ̀ gbọ́ Gani lẹ́nu yín mọ́. Ó kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tá a ní òtítọ́, tá a dẹ̀ ń fi òtítọ́ ṣe. Á délẹ̀ lírì, ibi ò dẹ̀ nípa wá kú. Gbogbo tẹ́lẹ̀ kókókó á dẹ̀rọ̀ fún gbogbo wa o. A kó àfaradà, àfaradà èso oúnjẹ, àfaradà àwọn ẹ̀yà kan tí wọ́n wá ń pa wá. Lágbára àwọn onílẹ̀ á borí wọn, lágbára Ọlọ́run. Èsì ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí òṣì ààrẹ sọ, tó lóun òṣì ààrẹ Gani Adams. Kì í ṣe àgbàlagbà ni èèyàn ti ń kọ́gbọ́n. Ọmọ burúkú jọ̀hún òun ló di bàbá burúkú báyìí. Wọ́n dẹ̀ ní ọmọ tí ò mọ ẹjọ́ ọkọ̀, tí ò mọ ọ̀rọ̀ ọkọ̀, òun náà máa ń ránṣẹ́ dé tòrùtòrù. Fún ìdí èyí, òṣì ààrẹ tí Gani Adams bá tẹ̀ rán ẹ níṣẹ́, tó bá ní làákàyè ni, tó bá gbọ́n ni, ìwọ Dáúdà tó pèrè ní òṣì ààrẹ ni mo bá wí o, àti ààrẹ tó rán ẹ, ẹ̀yin ni mò ń fún ní èsì ọ̀rọ̀. Ó ní àwọn tí Gani Adams tó gbẹ́ léyìn òun ni Sunday Igboho ń lò. Ìwà ìlara. Àwọn wo ni Sunday, àwọn wo ni ààrẹ gbẹ́ léyìn? Àwọn wo? Ìwọ Dáúdà aláìmọ̀kan, òpònú, ayírádà, wà ń dárúkọ Gani Adams fúnra rẹ̀ àfibiṣú lóore ni. Àwọn tí wọ́n dárúkọ yìí gangan ló gbé Gani Adams léyìn. Tó o bá mọ̀ tán, kó lọ wá ìtàn. Kì í ṣe Gani Adams ló tírénì wọn, àwọn gangan náà tírénì Gani Adams. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń fi ọkàn àti ara àti gbogbo tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń ṣe òtítọ́, ilẹ̀ àgbè yìí. Dáúdà tó pèrè ní òṣì ààrẹ, iṣẹ́ tí àrànran kò ní í jẹ́, àìwá mọṣẹ́ kọ ẹ̀, àìmọṣẹ́ kọ ọmọrogùn ló fi ń torí bomi gbóná. Mo fẹ́ kó o lọ bá ààrẹ dáadáa, kó o lọ tẹ̀ nínú. Ààrẹ ò tírénì ẹnìkankan, àwọn yẹn gan ló tírénì ààrẹ. Sunday Arọ tí wọ́n ń dárúkọ, ṣé Gani Adams gba lérí ni? Kò rẹ́ǹtì yàrá kan rí, ọ̀dọ̀ Sunday Arọ ló ń gbé. Tí wọ́n wá ń sọ wípé àwọn tí Gani tírénì òun náà ni Sunday ń lò. Ìwà ìlara yẹn wá mú gbogbo yẹn wá porí pọ̀ sọ́nà kan, àfìmí àfìmí tẹ̀ ń bá kiri. Ìwọ Dáúdà àti Gani, Gani ọmọ Àdàmú, ta ló tírénì? Níbo ló ti tírénì wọn? Wàá ló ń jàjàgbara, jàgbára wo ló jà? Níbo ló ti jà á? Tíìmù wo ló lídìí lọ rí? Ní gbogbo ìgbà tó le koko tí wọ́n ń gbé ẹ sá kiri ni. Àwọn ẹńtọ́rẹ́jì náà ló ń gbé ẹ kiri, àwọn ẹńtọ́rẹ́jì náà ló ń gbé ẹ kiri, tó dẹ̀ ń bá àfìmí àfìmí tó ń bá kiri. Dáúdà tó pèrè ló ṣe ààrẹ, ààrẹ Òjó, má jẹ́ ń tún gbọ́ pé mo tún sọ pé o tírèèni àwọn kan mọ́. À ń wò ẹ́, à fún ẹ lésì ọ̀rọ̀, à ń wò pé bóyá wàá yí padà, bóyá wàá yí padà ni. Ó wá ń gẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ nínú ìbàjẹ́. Ìwọ ààrẹ Gani Adams ọmọ Àdàmú, wọn ní ibà ibà kọ́, ìyá lọ bá pè ibà Gani Adams, ibà kọ́. Èmi pẹ̀lú ẹ̀gán ò sínú ẹgbẹ́ tó ń gbọ́ mi wò mí dáadáa, tó ló ń sọ pé gbogbo èèyàn ló jù lọ, gbogbo èèyàn ló lágbára jù lọ. Agbára wo ló ní? Níbo ló ti ní? Kí ló mú ẹ bú sẹ́kún lọ́wọ́?
Nígbà táwọn ọlọ́pàá kọlù wá ní Ọ̀wọ̀, ṣé bó bú sẹ́kùn ni? Àwọn tó dárúkọ ló gbé escape o. Ìwọ Dáúdà ń ṣẹnu yánkanyànkan, òun dárúkọ tẹ́pà. Kò lè yà mí lẹ́nu. Apá kan Yorùbá, apá kan Fúlàní, ẹ máa bá rán dandan kiri. Èsì ọ̀rọ̀ yìí ń bọ̀ o, torí pé bẹ́ẹ̀ ṣe ń bá OPC jẹ́ lọ, a ò lè faramọ́, a dẹ̀ lè máa wò yín níran. Ẹ ò lè ba ìran wa jẹ́. Tẹ́nìkan bá ti wá sọ̀rọ̀, ẹ lọ káwọn kan jọ pé kán máa fún wọn lésì. Ìwọ Gani náà wá kágbádá rù bí aṣọ àlùbọ́sà. Gani Àdàmú, wọ́n mú bá wí o, onílara.
Àóyá, ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà, onílé Olúyọ̀lé o. Àóyá, ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà, onílé Olúyọ̀lé o. TM Royal Hotel, ilé ìtura tó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú Ìbàdàn, paradísè orí ilẹ̀ tí oorun rẹ̀ ń tẹ́ni lọ́rùn, níbi tí yàrá wọn gbé ń tutù bí ọyẹ́, àwọn àyíká rẹ̀ tó ṣeé fojú rí, tó ṣeé fojú wò, agbègbè rẹ̀ bí ìlú ọba, báà rẹ̀ lọ ṣálálu, níbi tí ọtí aládìídùn wà, event center rẹ̀ níbi tí ẹ ti lè ṣe ìnáwó yín láì ní ìṣòro kankan, ààyè ibi tí ẹ lè nara nígbà tí ẹ bá parí iṣẹ́ òòjọ́ yín, ọtí ẹlẹ́rìndòdò àti oúnjẹ lóríṣiríṣi bíi ti òkè òkun. Ní TM Royal Hotel, iná wa kì í ṣẹ́jú, àwọn ẹ̀rọ amúnáwá wa wà ní sẹpẹ́. Ilé ìtura wa wà ní Ayọ̀délé Adélàjà Street, Sonso Road, along Nihot Road, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun ní 08126626544. TM Royal Hotel, ilé ìtura ìgbàlódé. TM Royal Hotel. This is a new paradise in Ibadan where comfort is paramount. Our rooms are conducive with chilling AC and jacuzzi. We have a glad and serene environment where the surroundings are like overseas. The bar is exceptional in the imported drinks. We have an event center where your gigs can be sorted out without no issue. A place of relaxation where you can bring your stress to an end. In TM Royal Hotel, our power always available. There is a maximum security for you and your properties. TM Royal Hotel, located at Ayodele Adelaja Street, Sonso Road, along Nihot Road, Ibadan. Our telephone number +234 81 266 26 544. TM Royal Hotel, the new standard of comfort.
Sí kan bẹ, tẹ bá fẹ́ nọra, tẹ bá fẹ́ sunrun àsùn gbádùn o. Ọtí ẹlẹ́rìndòdò ló ń bẹ níbẹ̀ o. Kò sí ohun tẹ fẹ́ ní TM Royal o, wọ́n á ṣe ibi ilé lẹ́wà o. Ìròyà wá wá sí ìlú ọba kó wá gbádùn ara rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjà o. Nílé ìtura wa, ó dùn gidi gan, ààbò tó dùn tó péye ló ń bẹ níbẹ̀ o. Kò sóhun tẹ fẹ́ o, kò sóhun tẹ́ ní rí nílé ìtura TM Royal o. Àóyá, ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà ó, nílé Olúyọ̀lé o. Àóyá, ká lọ